Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 5 nínú oṣù kẹjọ ọdún 2025, ìyẹn the 5th of August 2025, ẹni olórí oko káfàtà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, àti àwọn bíi Aláàfin Ọ̀yọ́, Kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé àkọ́kọ́, àwọn bíi Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, Ọba Sefiu Adéyẹrí, àti àwọn bíi ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ìyún Ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára, iná máa pàdé ní ìlú Ìbàdàn. Tó sì jẹ́ pé nígbà tí àwọn àwòrán ìpàdé yìí tó jáde, níṣẹ́ làwọn kan ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa gbé àhesọ kan kiri wípé ìpàdé tí wọ́n ṣe náà lórí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta ni ló dá lé lórí. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín báyìí pé kò sóòótọ́ nínú ẹ̀ o, kò sì sí ìròyìn, kò sì sí àrídájú kankan ńbẹ̀ wípé nítorí ìmáàmù Ògbómọ̀ṣọ́, nítorí ọ̀rọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ ìní Aláàfin Ọ̀yọ́, Àsẹ́yìn àti gómìnà Mákindé pẹ̀lú ìmáàmù fún rẹ̀ iná fi pàdé ní ìlú Ìbàdàn. Kì í ṣèròyìn mọ́ pé àárín ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára, àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àárín wọn ò gúnrégé, débi tí ìmáàmù tiẹ̀ gbé Ṣọ̀ún àti àwọn ìjòyè lọ sí ilé ẹjọ́ pé wọ́n fẹ́ yọ òun nípò, kí ilé ẹjọ́ sì má jẹ́ kí wọ́n yọ òun nípò. Tó sì jẹ́ pé nítorí pé Ṣọ̀ún náà gba ti ìmáàmù ló fi yan ìmáàmù tí ó máa ṣojú ẹ̀ àti ìlú Ògbómọ̀ṣọ́ níbikíbi, ìyẹn ìmáàmù Habib Ayílára tó jẹ́ mọ̀lẹ́bí ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára. Látìgbà náà ní àárín àwọn méjèèjì ò ti gúnrégé, tó sì jẹ́ pé bí àwòrán ìmáàmù Aláàfin, Àsẹ́yìn àti gómìnà Mákindé bó ṣe lu síta, kódà tó jẹ́ pé níṣe ni gómìnà tó ń gbé ẹ̀bùn fún ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun ni ariwo mà ti sọ, táwọn kan sì ń gbé ọ̀rọ̀ kiri pé ṣé kìí ṣe pé gómìnà ti ń ṣe àtìlẹ́yìn fún ìmáàmù Yunus Toliat, àti pé ṣé kìí ṣe pé ìpàdé ẹni àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ṣe lórí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́, nígbà tó ti bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn àwòrán yìí àti ọ̀rọ̀ ìkiri, a bẹ̀rẹ̀ ìwádìí, a sì rí i pé ìròyìn ẹlẹ́jẹ̀ pátápátá gbà ni, kò sí nǹkan tó jọ ọ́. A lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé Aláàfin, Asẹ́yìn, Ṣèyí Mákindé àti ìmáàmù Toliat tó pàdé kì í ṣe lórí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ Ṣọ̀ún àbọ̀rọ̀ ọ̀tẹ̀ kankan níbẹ̀. A gbọ́ pé ọdún tuntun àwọn mùsùlùmí tó ṣẹ̀ṣẹ̀ wọ̀, ìyẹn ọdún ìjírá 1447, 1447 tó ṣẹ̀ṣẹ̀ wà báyìí, iná ṣàjọyọ̀ ní ìlú Ìbàdàn, níbi tí gómìnà Ṣèyí Mákindé tó ti gbàlejò àwọn adarí ẹ̀sìn Islam àti àwọn ọba, tó sì jẹ́ pé gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn adarí ẹ̀sìn Islam ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára jẹ́ ni ló jẹ́ kó wà níbẹ̀. Yàtọ̀ sílẹ̀ yìí, ọ̀pọ̀ àwọn ìmáàmù ńláńlá káàkiri àwọn ìlú tó gbajúmọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn náà wà níbẹ̀, tí kìí ṣe ìmáàmù nìkan, tó sì wáá jẹ́ pé ó jẹ́ kàyéfì gbọ́n fẹ́ máa lọ́ ọ̀rọ̀ ìlọ́rùn mọ́ ọ̀rọ̀ Ṣọ̀ún àti ìmáàmù nìkan. Tó sì jẹ́ pé ìdí èyí ìní Ṣèyí Mákindé ni ló fi fún ìmáàmù lẹ́bùn, kódà ó fún Ṣọ̀ún náà lẹ́bùn, ó fún Asẹ́yìn náà lẹ́bùn àti àwọn adarí ẹ̀sìn Islam ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí kìí ṣe pé bóyá ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìkan ni ló gbé ẹ̀bùn.